Ẹ káàsán, pásítọ̀.
Dùn mí nínú, kí ló dé?
Ẹ káàsán, sir.
Kí ló dé tí ẹ kọ́kọ́ gbàgà náà kó tó sọ nǹkan? Kọ́kọ́ gbàgà, gbé àga kan bẹ̀rẹ̀, gbé àga kan kó wá jókòó. Máa gbé àga kan wá jókòó. Kí ló le tó bẹ́ẹ̀? Jókòó, jókòó, jókòó. Mo fẹ́ kó o fi ọkàn ẹ balẹ̀. Ṣáájú ohun gbogbo, jẹ́ ká kọ́kọ́ gbàdúrà. Ọlọ́run alágbára, a gbé yín ga, aláyọ̀, a yìn yín lógo fún oore ńlá tí ẹ ti ń ṣe lórí ayé wa. Ọba tí àṣẹ ń bẹ lọ́wọ́ rẹ̀, ìjìnlẹ̀ ìfẹ́, ẹlẹ́rù nìyí, a gbé yín ga, aláyọ̀, a yìn yín lógo. Ọlọ́run, ẹ wá gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá, ẹ wá gba ìyìn wa.
Àmín.
Ọlọ́run, lórí ìdílé yìí, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore tí ẹ ti ń ṣe fún àti èyí tí ẹ ó ṣe. Ọlọ́run, ẹ wá gba ọpẹ́ wa.
Àmín.
A gbé yín ga fún iṣẹ́ ìyanu yín lórí ayé ìdílé yìí. Ọlọ́run alágbára, ẹ wá gba ọpẹ́.
Àmín.
Ọlọ́run, ẹ wá la ọ̀nà.
Oh, thank you, Jesus. My dear. Ah, báwo ni ilé ṣe wá jáde báyìí? My dear. Ah, ibẹ̀ yẹn ló wà ní. My dear, orí ìrònú yìí náà ló ṣì wà. Mo ti, oh my God. Mo ti sọ fún ẹ pé kó má rò ó.
Mi ò kúkú ronú, bẹ́ẹ̀ ni mi ì sunkún. Àmọ́ ọ̀rọ̀ tí màmá ń sọ, òun ni mo tún ń gbé yẹ̀wò nígbà tí màmá wa sọ pé mi ò lè bímọ.
Bí màmá ló sọ tiwọn, Ọlọ́run sọ bẹ́ẹ̀. Àti pé ṣe màmá ló sọ̀rọ̀, ṣé ni mo sọ̀rọ̀? Bẹ́ẹ̀ kó bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀ ni. My dear, jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára jẹ Jésù.
Àmín.
Bàbá wa tí ń bẹ lọ́run, ìwọ tó rántí Sakaraya, ìwọ tó rántí Elizabeth, ìwọ tó rántí Abraham àti Sarah, ó yá rántí wa.
Àmín.
Kó pa wá lẹ́rìn.
Àmín.
Jẹ́ ká ní dùnnú fún aya mi lọ́mọ, ká lè yìn ọ́.
Àmín.
Jésù Olúwa wa. Àmín.
Ọ̀ṣà nípín mi o, Olúwa máa wo mi níran o. Bàbá, ìwọ ṣá nípín mi o.
Ọpẹ́ mi pọ̀ sí. Ò ń ronú. Kí ló dé tí ò fi ń ronú? O ò nílò láti ronú. O ti gbàgbé orúkọ rẹ ni. Ọlọ́run ti rántí rẹ gẹ́gẹ́ bí ó ti rántí Abrahamu. Ayọ̀ rẹ yóò sì pọ̀ sí i.
Rárá, irọ́ ló pa fún ọ. Ábúráhámù gangan fúnra rẹ̀
ó fẹ́ ìyàwó kejì. Wàá gbọ́ ohun tí mo fẹ́ sọ fún ọ. Ara dùn mí nínú láti jọba ọ̀run àpáàdì wá láti di ọpẹ́ rẹ mú ni. Àti bí 20 ọdún sẹ́yìn ló ti ṣègbéyàwó, kò sọ́mọ.
O ò nílò ẹnì kankan láti sọ fún ọ wípé kì í ṣe ìyàwó rẹ̀.
Ọ̀ṣà nípín mi o, Olúwa máa wo mi níran o. Bàbá ìwọ ṣá nípín mi o, Olúwa tètè gbéṣẹ́ rẹ dìde. Ìwọ o, ìwọ ni, ìwọ ni, ìwọ ni. Alágbára lílá lílá lílá. Kábíyèsí Olúwa tètè gbéṣẹ́ rẹ dìde.
Ẹ ti ṣe tán. Ọlọ́run á gbàdúrà wa. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. A ó ṣe gba èrè. Ọlọ́run á dúró tì wá. Ah, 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 ah. Bro, ah, ẹ káàbọ̀, brother. Ẹ bá mi gbé àga kan fún wọn kàn fi jókòó mẹ́rin. Ẹ jókòó. Ah, báwo ni everything?
Ọ̀ daddy, ṣé kèmí máa lọ sà?
Ó dára. Ẹ má wàá pẹ́ ní ìpàdé ti òpin ọ̀sẹ̀.
Yes, sir.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ó dáhùn, sir.
Ó dára.
Ẹ bá ń ká àwọn mi.
All right.
Daddy, inú mi ò dùn.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé?
Daddy, ẹ̀mí Ọlọ́run sọ pé dùn mí nínú kì í ṣe ìyàwó mi. Torí náà ni kò fi bímọ fún mi. Daddy, 20 years now.
Ah, ìtànjẹ Sátánì rèé o. Mi ò sì ní fẹ́ kẹ́ ẹ gba èṣù láyè. Nítorí Sátánì ń wá ọgbọ́n àrékérekè láti fi da ìdílé yín rú ni. Ọmọ ènìyàn sì ní láti kíyèsára gidigidi. Ju gbogbo ẹ̀ lọ, àdúrà la ó gbà. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run alágbára, ọba tí àṣẹ ń bẹ lọ́wọ́ rẹ̀, awímáyé ẹ̀hùn, agbẹ́yìnga, àìyínlógo, Ọlọ́run ẹ wá gba ọpẹ́ wa.
Àmín Jésù. Àmín Jésù.
Ọ̀ṣà nípín mi o, Olúwa máa wo mi níran o. Bàbá ìwọ ṣá nípín mi o, Olúwa tètè gbéṣẹ́ rẹ dìde. Ìwọ o, ìwọ ni, ìwọ ni, ìwọ ni. Alágbára lílá lílá
Ẹ kúlé o. Ẹ kúlé díà.
Kábíyèsí Olúwa tètè gbéṣẹ́ rẹ dìde.
Ẹ̀yin ni mò ń kí.
Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú. Ìwọ ni lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà ìṣòro. Ìwọ la ké pè níjọ́rọ̀ sùn.
Ó ti wá dójú ẹ̀ báyìí tó ṣe pé òun ló ń fún mi sùúrù. Ọlọ́run mi, ṣàánú mi.
Nítorí fọ́tò ìgbéyàwó tó wá tún wò wá ló wá tún di wàhálà báyìí. Ah, kí mo mọ̀ ní sáyé mi lọ́nà wo mi ṣe lánàá. Olúwa wo mi ṣe lánàá.
A ti rán mi láti gba ayọ̀ àti ìdùnnú rẹ lọ́wọ́ rẹ. O ò lè bímọ láyé láyé kọ́.
Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan. Jésù nìrànlọ́wọ́ ẹni tí ò lè nìyàn láyé. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan. Òun ló ń gbé ní dìde látòrí àkìtàn.
Ah, ta ni mo wò yìí?
Pásítọ̀.
Arábìnrin dùn mí nínú.
Ẹ kúrò lẹ́sà.
Ọlọ́run ló lè máa bá mi o.
Mo rí yín náà.
Mo ẹ̀ṣẹ̀ múra tí máa jáde lọlẹ̀ ní.
Torí bẹ́ẹ̀ náà mo ṣe sáré.
Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọ̀run á gbé yín lórí sókè.
Ẹ ṣàánú mi. Ẹ wò ó pásítọ̀, ilé mi ti fẹ́ dàrú o. Ó tiẹ̀ ti ń dàrú ni kí n má tiẹ̀ sọ kó fẹ́ dàrú. Tí mo bá kí ọkọ mi kò dá mi lóhùn mọ́ torí ọ̀rọ̀ àìrọ́mọ bí. Ah, pásítọ̀, lẹ́yìn 20 ọdún ìgbéyàwó tó èèyàn ìgbéyàwó tó ti lé lógún ọdún, pásítọ̀, pásítọ̀, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ bá ń sọ fọ́lọ́run, ẹ bá ń bí Ọlọ́run, mo fẹ́ lọ́mọ tèmi, ẹ ṣàánú mi.
Inú mi dùn wípé ẹ gbàgbọ́ wípé Ọlọ́run ló ń fúnni lọ́mọ. Ọlọ́run dá Sarah lóhùn, Ọlọ́run á dá ọ lóhùn.
Àmín, àmín.
Ìgbà níwọ̀nba ìgbà tí Ọlọ́run dá náà lóhùn, àhàhà, Ọlọ́run yìí yóò dá ọ lóhùn pẹ̀lú.
Àmín, àmín, àmín.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tá a máa ṣe, ẹ sọ fún ọkọ yín pé mo fẹ́ rí. Ẹ jẹ́ ká pèmí àti wọn ká ríra. Ẹ bá mi sọ fún pé mo fẹ́ rí.
Ọlọ́run á jẹ́ ó gbọ́ o, torí mo bá kí báyìí kò dá mi lóhùn mọ́ o.
Tí ẹ bá ti sọ fún pé mo fẹ́ rí, àwa Ọlọ́run á wà pẹ̀lú wa.
Màá jíṣẹ́,
Ọ̀run dúró tì ọ́, ọ̀run gbé yín lórí sókè. Àdúrà yín ó gbà, ayọ̀ yín ti wà nítòsí, ẹ ó rẹ́rìn ayọ̀.
Àmín.
Afọ́jú láti inú ìyá rẹ̀ wá. Nínú Bíbélì ni. Nígbà tí Jésù rí, àánú ṣe é, ó wo afọ́jú sàn. Àwọn ọ̀tá iṣẹ́ ìyanu.
Dùn mí nínú, o ní láti ronú.
Ta ló ní ẹ̀tọ́ láti
Bí a ti dá Sarah láre
ẹni tó jẹ́ wípé ó ti wà ní láti inú oyún wá.
ni a ó dá àwọn náà ní àárẹ̀. Nínú ìwé Genesis orí 21, ẹsẹ̀ 1 dé 6, àti ìwé Lúùkù orí 1, ẹsẹ̀ 24 dé ẹsẹ̀ 25. Bí ìwọ bá kà á, ìwọ ó rí i wípé àwọn ẹni tó wà nínú ẹ̀ yìí, a dá wọn láre, wọ́n sì láyọ̀ lókè ohun gbogbo. Dùn mí nínú, ayọ̀ tiẹ̀ náà ti wà nítòsí. O ní láti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run gidigidi.
Tí à ń pè ní Jésù Kristi, òun ló wò mí sàn. Wọ́n ní ẹlẹ́ṣẹ̀ ni, kò tọ́ sí láti wò ẹ́ sàn. Ó ní kò séléyìí tó kàn mí. Ohun tí mo mọ̀ ni wípé mo ti fọ́jú rí, nísìnyí ó mo ríran. Mo ti fọ́jú rí, nísìnyí ó Jésù ti wò mí sàn. Ó jẹ́ ẹlẹ́ṣẹ̀, kò jẹ́ ẹlẹ́ṣẹ̀, ìyẹn ò dẹ̀ kàn mí mọ́. Nítorí pé lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ni Jésù Kristi jẹ́. Ìrètí fún ẹni tí ò nírètí, òun lèmi náà Ṣe wípé bàbá ìwọ ṣáá ní pín mi. Olúwa bàbá má wo mí níran o. Bàbá ìwọ ṣáá ní pín mi. Olúwa iṣẹ́ rẹ̀ dìde méjì.
Dùn mí nínú. Mo ti sọ fún ọ, o ò lè bímọ. Bẹ́ẹ̀ ni orúkọ rẹ kò sì lè mú ayọ̀ wá fún ọ. Tó o bá ka ìwé Rúùtù orí 1 láti ẹsẹ̀ 19 sí ẹsẹ̀ 20, wàá rí i pé Naomi ó sunkún kíkorò torí pé ó fi ọwọ́ rẹ̀ gbé ọmọ rẹ̀ méjèèjì sí. Ìwọ ò tí ì wá sunkún o, débi pé ọ máa sunkún kíkorò, ó sì máa sunkún kíkorò torí pé kí ni ire rẹ ó wà lọ́wọ́ mi.
Tètè gbé dìde o, bàbá má wò mí níran. Tó bá wò mí níran, ayé ayọ̀ mi. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan o.
Arábìnrin Dùnmí nínú.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run á wà pẹ̀lú.
Àmín, pásítọ̀. Pásítọ̀, bá a ṣe ń gbàdúrà lẹ́ẹ̀kan, àwọn nǹkan tí mo rí nìyí o.
Inú mi dùn wípé Ọlọ́run fi ìran náà ó fi hàn ọ́. Mo ti rí tẹ́lẹ̀ bọ́ kí ó lè bá a dá ọ lójú, ó ní mo ṣe gbàdúrà pé kí Ọlọ́run fi hàn ẹ́. Bí ilé rẹ ò bá ṣe rí rè, ṣùgbọ́n Ọlọ́run ti bá wa ṣẹ́ ogun yìí.
Ah, Olúwa ẹ ṣé o.
A sì tún mú mi rí i wípé Ọlọ́run ti dá ọ lóhùn, ó ti fún ọ ní èsì ayọ̀. A mú mi rí ọmọ ní ọwọ́ rẹ.
Ah, hallelujah.
Èyí túmọ̀ sí wípé Ọlọ́run ti dá ọ lóhùn.
Hallelujah. Ah, hallelujah.
A ó sì rẹ́rìn.
Olúwa ẹ ṣé, àmín.
A ó rẹ́rìn.
Pásítọ̀, àmín.
Ó dára bẹ́ẹ̀. Wà bá mi sọ fún ọkọ ẹ wípé kó rí mi, pé mo fẹ́ rí.
Ó dáa, pásítọ̀.
Olúwa wà pẹ̀lú wa.
Àmín, pásítọ̀.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín, pásítọ̀.
Jésù Olúwa wa.
Àmín.
Ó dára.
Èmi lápótí ẹ̀rí o, ṣèmi lápótí ẹ̀rí. Àpótí ẹ̀rí Ọlọ́run kò mà ṣe é rí fín. Àpótí ẹ̀rí Ọlọ́run àdìtú ọ̀rọ̀. Ẹ̀rù